Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ṣàlàáfíà lẹ wà? Gẹ́gẹ́ bí èmi On Point by Two ṣe wà lénìí. Thank you for always watching me. Ẹ̀yin tẹ́ ti subscribe, may God continue to bless you. Ọwọ́ yóò ní mọ ìsàlẹ̀ àpò. Ẹ̀yin tẹ́ ti subscribe, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe. Apple so sweet. Ẹ wò ó bó ṣe ń sunmi, bó ṣe ń yọmi lọ́yọ̀ kọ̀ọ̀kan, so beautiful. Òwe lọ̀rọ̀, òwe lọ̀rọ̀, ọ̀rọ̀ lòwe. Wow. So beautiful, so sweet, so sweet. Ẹ̀yin èèyàn, ẹ má bínú. Kíní yìí dùn. Apple yìí ó dùn. Apple yìí kò ní odor. Apple yìí ó sweet. Èèyàn lè mu igba. Bí olórin kan, ó ní tí ọsàn bá ti dùn, màá mú gbá. Ọmọge ọlọ́sàn gbé wá o. Òun ló dífá fún ìdí kan àbí méjì tí àwọn ọkùnrin, àwọn ọkọ ilé tí wọ́n fi ń wò ta. Wọ́n ní ẹ̀ ń run fishy. Wọ́n ní ẹ̀ juicy dáadáa. Juicy yín ó ti pọ̀ jù. Ẹ wo lè natural, ó ń sẹ́ ni. Omi tó wà nínú ẹ̀ ó ń sẹ́ sẹ́rẹ́sẹ́rẹ́ ni. Kò rush bí pump. Wọ́n ní ẹ̀ overflow nítorí ẹ̀ over you kayamata. Wọ́n ní ẹ̀ ń run fishy. Why tẹ fi ń run fishy? Wọ́n ní àwọn prefer láti máa lọ síta. Wọ́n ní àwọn àlè, wọ́n ní wọn ò kí ń run fishy. Kí ló máa mú ìyàwó ilé kó máa run fishy tí àlè ò run fishy? Tó bá run fishy, báwo lo ṣe fẹ́ gbọ́kọ ẹ̀ padà? This is the time to work. Tẹ bá wà nílé ọkọ, ìyẹn ò ní kẹ́ wá jókòó tẹ́tẹ́tẹ́tẹ́ kẹ́ máa run fishy. Ẹ̀yin obìnrin kan, ẹ ti believe nítorí pé ẹ ti marry, this is the time to be careless. No, this is the time to fight. Ìní kẹ́ ẹ fight as war o, ìní kẹ́ ẹ fight kẹ́ ẹ nàyàn, ìní kẹ́ ẹ fight kẹ́ ẹ máa wà abusive. Fight for your body, tẹ́ máa fi wà okay, tẹ́ máa fi scent nice fún ọkọ yín, fún àwọn ọmọ yín, fún ìgbésí ayé yín, fún neighbor yín, fún Ọlọ́run. Wọ́n ní cleanliness is next to godliness. Why tẹ́ fi ń run fishy? Èmi sọ nísìnyí lórí àwọn tó kọ̀ láti take care ara wọn. Èmi ò lọ, mo fẹ́ máa nísìnyí, màá sì lọ more than what I'm talking now, more than physical. In fact, màá lọ spiritual lórí ọ̀rọ̀ yìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí báyìí báyìí. So ẹ need láti wà clean. Ẹ need láti wà clean. Ẹ jẹ́ kí n sọ fún yín, ìwòsàn ní àti wẹ̀. Fún etí tó bá ń gbọ́ mi, tẹ́ ẹ bá ń wẹ̀, ìwòsàn ni. Ara ìwẹ̀, ó ní nǹkan tó máa dá padà sí ara yín. Tẹ́ ẹ bá ń wẹ̀, stress ẹ̀ ń wash ẹ̀ dànù ni. Tẹ́ ẹ bá ń wẹ̀, is part of testosterone fún ọkùnrin gan, because you will feel relieved. Time tẹ́ bá wà relax tẹ́ wẹ̀ yẹn, ara yín máa jẹ́ pépé. Relief náà ni fún obìnrin. Tẹ́ bá ti wà stressed up, just bath. Bẹ́ẹ̀ ṣe ń wẹ̀ yẹn, ó ní bó ṣe máa ń cool temper. Bẹ́ẹ̀ ṣe máa wẹ̀ yẹn, ó ní bó ṣe máa ń kill even BP. Ìwòsàn ní àti wẹ̀. Ó dẹ̀ máa ń jẹ́ kí ara nice, ó máa ń jẹ́ kí ara smell nice, kò jẹ́ kí èèyàn ní body, kò jẹ́ kí ara wà sticky, kò jẹ́ kí èèyàn ní bad, bad, bad smell, kò jẹ́ kí òbò kó máa run fishy. And tó bá ti ń rùn, omi, omi náà ni. And this is my only guide. Mo ti sọ rí, mo dẹ̀ tún sọ again. Tó bá yẹ pé òun wá omi ń bẹ̀ yẹn, ìwọ obìnrin tó o ti wà, tó o fi pé òun fishy, ṣó yẹ, tó ti try every means, tó ti lọ ṣe òbò swab tí kò sí solution. Mo ní gbé glass, kó wọ glass bẹ̀rẹ̀, kó ọwọ́ yìí fi sínú ẹ̀, kó fi wash gbogbo ẹ̀. Omi náà ni wàá wá fi omi, wàá wá fi ọwọ́ yìí, wàá fi wá.
Àwọn discharge tó yẹ pé wọ́n ti pẹ́, possibility wà pé ó wà nínú nǹkan tí ó ń jẹ́ kíbẹ̀ yẹn máa rùn. Ṣó yẹ? Tó bá tí nǹkan bá ti pẹ́, ìgbà míì wọ́n máa rùn bí something that is dead. Ilẹ̀ fi máa sọ pé ó ń rùn fishy. Àwọn míì nínú yín ẹ̀ mọ́ rí, ẹ̀ rí rí. Àwọn ìdọ̀tí tó máa tó wà nínú tán bá ṣí báyìí nínú ẹ̀, ìdọ̀tí tó lọ sápamọ́ sí abẹ́ labia minora, kò í ṣe kékeré, kò í ṣe kékeré. Tẹ́ ẹ bá ṣí, discharge ni, ó ti pẹ́, ẹ máa rí pé ó máa máa rùn. Ọwọ́ lẹ máa fi kó jáde àtomi. Tán bá deceive yín pé wash wash kan wà, wash yẹn fún some time ni, tó bá tún yá, smell yẹn máa padà wá. Ṣó yé yín? So ẹ̀yin obìnrin tẹ́ ẹ bá ń gbọ́ mi, mo máa ń sọ̀rọ̀ nípa black seed. Black seed ó ń fight lot of infections, ó ń fight lot of infections. Tẹ́ bá lọ sí hospital, tí wọ́n bá sọ fún yín pé this is the wọ́n lè sọ yín pé infection tó affect yín lélẹ́yìí tó fi ń jẹ́ kẹ́ ẹ ní abnormal body odor yẹn ní òbò. Ṣó yé yín? Ṣùgbọ́n nígbà míì, mi sọ pé bo ní every time, wọ́n lè mọ̀ rí oògùn tó máa bá mu. Tó máa fún yín lóògùn yìí, ẹ sì include black seed, because black seed ó ń pa 99 infections, but ẹ need láti work ẹ pẹ̀lú oògùn tó bá fún yín, and you will come back to thank me. Bí òbò ṣe wà, ó wà self cleansing. Kò dìgbà pé a bá fi ọṣẹ àbí detergent àbí lime àbí gbogbo yẹn tá a fi ń fọ̀. Ó contain bacteria tá à ń pè ní lactobacilli. Lactobacilli yìí, ó wá ó ló máa produce ìkíní tá à ń pè ní lactic oxide àti hydrogen peroxide. Àwọn kíní yìí, àwọn ni wọ́n ń jẹ́ kí ibẹ̀ yẹn wà self cleansing, tó jẹ́ pé even bugs, àwọn ìdun kéékèèké, àwọn kòkòrò yẹn, wọn ò lè dúró síbẹ̀. So naturally, kò yẹ kí ibẹ̀ yẹn ká sọ wípé ó ń rùn àbí bóyá ó ń ṣe nǹkan tí ò dáa. Nǹkan míì tẹ́ ẹ lò, tẹ́ ẹ ti lò, òun ló fà á tó jẹ́ pé ibẹ̀ yẹn ó máa wá máa entertain àwọn organism tó máa máa draw infections, bíi infections tó máa ń sábà cause abnormal smell yìí, ó là ń pè ní Gardnerella. Gardnerella òun ló, according to àwọn olóyìnbó, but as far as I'm concerned, àti Gardnerella o, àti Candida o, àti Trichomonas o, ṣó yé yín, àti gbogbo ẹ̀ o, kò sí tí black seed ò ní take care of. Tẹ́ bá ti lo èyí tí wọ́n fún yín ní hospital, ẹ mú black seed yẹn, ẹ máa fi mògì. Ṣó yé yín? Ẹ máa fi mògì. Advice tèmi mú wá fún yín nìyẹn. Ọkọ ó máa sá lọ tí abẹ́ bá ti ń rùn. Ẹ má jẹ́ kí abẹ́ yín mọ̀ rùn. Tá bá wá rí èèyàn tí ó ti lo gbogbo, ó ti lọ sí hospital, ó dẹ̀ ti include black seed again, ó ń wẹ̀ normal, ṣó yé yín, tó bá ṣì ń rùn, á jẹ́ pé kó lọ spiritual, kó lọ spiritual. Ṣó yé yín? Nǹkan yọ̀kan, òórùn la máa fi fún òórùn, ó dẹ̀ máa lọ. Ṣó yé yín bẹ́ẹ̀? Eléyìí mi ní share lórí YouTube. Mo sọ fún yín pé òórùn la máa fi fún òórùn tó máa lọ pẹ̀lú àdúà. Èyí tó bá kọ̀ kò ní lọ. Ṣó yé yín? So this is on point. Ìwọ tó bá rí pé ó wà extreme, tó jẹ́ pé o ti lo gbogbo ẹ̀ kan, ó ṣe ń fishy, wọ́n ṣe ń complain, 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 arima ó ń jáde síta, á jẹ́ pé ó go spiritual. O lè contact èmi on point by two. Ọ̀rọ̀ náà ni a máa sọ, ọ̀rọ̀ la máa sọ, nǹkan one or two ọ̀rọ̀ ni mo máa sọ. Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ pè mí ṣeréṣeré, because when you talk to me, mo mọ èèyàn tó fake. Ṣó yẹ? Because màá scrutinize ẹ nítòní fẹ́ tí màá fi mọ̀ tí wàá fi jábọ́ lé mi lọ́wọ́. Ìwọ tó bá mọ̀ pé express kìíní, o ní kó pè mí. Tó mọ̀ pé o ti lọ spiritual, o ti lọ through spiritual, o ti lọ ṣe gbogbo ìyálàyà òbò swab, o ti lọ ṣe gbogbo test, o ti lọ ṣe laboratory, kò sí solution, ó lọ gbogbo ẹ̀, kò sí solution, ó ṣì ń rùn náà ni, wọ́n ṣì ń complain, and it's very bad, you are feeling bad about it. Ọkọ rẹ̀ complain, ó ti ń jẹ́ kọ́kọ́ rẹ̀ wò ta bí ìgbéyàwó ṣe máa last. Wàá wá contact èmi on point by two. Ṣó yẹ? Òórùn la máa fi fún òórùn, and agbára Ọlọ́run dẹ̀ máa gbé. Bye for now.